A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ àwọn ọmọ àlè Markaz, àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ àlè nínú àwọn ọmọ Markaz. Òun náà ni pé bàbá wa Sheikh Adam Yahya Al-Fulani, bàbá wa Wazirul Markaz, wọ́n jáde, wọ́n sì ń sọ àwọn àṣeyọrí bàbá Sheikh Adam, àwọn ipò bàbá Sheikh Adam, àwọn ọlá bàbá Sheikh Adam. Bí wọ́n ti wá ń sọ tí wọ́n ní ẹ má da Sheikh Adam kọ̀ má fà kankan, ẹ sì má rẹ ráǹkì bàbá Sheikh Adam lọlẹ̀ fáfà kankan. Bàbá Sheikh Adam dá dúró, àwọn àáfàá tẹ̀ ń wí yẹn náà dá dúró ni. Àmọ́ gbà táàrí abára àwọn ọmọ àlè Markaz kan wọ́n bá jáde fòtì, wọ́n bá ń takò bàbá Sheikh Adam, bàbá wa Wazirul Markaz, wọ́n sọ pé tí wọ́n wí yẹn kò rí bẹ́ẹ̀. Kọ́dà wọ́n tún bú wọn, kọ́dà ẹlòmíì tóun náà ṣe bá nǹkan kan múnú ayé, kò ṣe tíra ẹyọ kan bóyá bí abala méjì o, kí tíra àwọn kọ́ṣẹ́ kọ̀ńtéènì abala méjì lásán, kọ́ kọ̀ńtéènì sọ̀fàtàn abala méjì lásán kò ṣe nínú ayé o. Kọ́ṣẹ́ wàá gbé wádọ̀ àwọn ọmọ kéèké yìí náà ká bá wò ó, ká ṣẹ́kù kẹ́límọ̀ kan fún un, ká gbé kẹ́límọ̀ kan lé lọ́wọ́, gbé ogun tó kọ yìí kẹ́límọ̀ kan náà lọ́sẹ̀kùn bẹ́ẹ̀ kọ̀kọ́ rí. Bàbá Sheikh Adam Yahya táwọn wá kọ tíra tó bá yẹn tí wọ́n tún fi gba wìsáàm láwọn ilẹ̀ lágbára méjì mẹ́ta, ní wọ́n ń bú wọn pé kí ni wọ́n mọ̀, kí ni wọ́n kọ, ṣé ní tí wọ́n fi mọ̀ àfáànù. Wọ́n á sọ fáfà yẹn pé àkọ́kọ́ náà lọ lè gbé tíra tiẹ̀ náà jáde, tó bá yẹ kó wọn náà kọ nǹkan, wọ́n wá ti gbé lọ lé lábá kankan, kọ́kọ́ gbé wádọ̀ ọmọ kéèké yìí náà kábọ̀ wò ó bọ́yọ̀ dà àbí kò dáa, kábọ̀ sọ́ di kẹ́lìmọ̀ kan mọ́ lọ́wọ́, ká gbé kẹ́lìmọ̀ kan tó bá ṣẹ́kù ńbẹ̀ ká gbé fún ọ. Àmì èyí tí fi fèsì fáwọn àfáà tí ń sọ bẹ́ẹ̀ tí wọ́n ń rí dínkù bàbá Sheikh Adam. Àwọn ẹni tá a wí yìí wọ́n ń kéwú lọ́dọ̀ Sheikh Adam o, bí wọn ò kéwú wájú Sheikh Adam gangan, wọ́n kéwú lọ́dọ̀ àwọn ọmọ tí bàbá Sheikh Adam kọ́ ń kéwú. That means ìmọ̀ bàbá Sheikh Adam náà ní bẹ lára tiwọn náà. Gbogbo wọn yìí wọ́n rí dínkù Sheikh Adam débi pé wọ́n sọ pé bàtà Sheikh Ibrahim Niass ó ju Sheikh Adam lọ, yèpẹ̀ ẹsẹ̀ Sheikh Ibrahim Niass ó ju Sheikh Adam lọ. Kọ́dà bí tí wọ́n tún ṣe àṣejù dé tí ìfọ̀rọ̀tù tún wọ ọ̀rọ̀ wọn dé, tí àlùgòlúwù wọ ọ̀rọ̀ wọn dé, wọ́n sọ débi pé látọjọ́ tọ́lọ́run ti dáyé kò sí wòlíì kan tó tẹ Sheikh Ibrahim Niass, kọ́dà táyọ̀ tó fi parẹ́ kò sí wòlíì tó tẹ̀ wọ́n. Gbogbo ọ̀rọ̀ báwọn ọ̀rọ̀ àṣejù ni ní táwọn ń sún náà àwọn sáláfí tí wọ́n fi ń lálà sí ayé yín nù. Bàbá Sheikh Adam Yahya yìí náà sì tún ní gbà yín lẹ̀, ẹ̀ sì tún ti rí ara yín bọnú àgbákò àwọn Súfí kan lè lálà sí yín dáadáa. Àmì tẹ́mi ó fi fèsì ní pé àfáà kankan ò ju Sheikh Adam lọ. Sheikh Adam wà láyé wọn, àwọn àfáà ń Súfí yín tẹ́lẹ̀ gbà fún, tẹ́ gbà fẹ́ ni ọkọ yín mímọ́. Àwọn àfáà ń Súfí wọn náà wà ní ayé tiwọn ni. Àfáà wa Muhammadu Nel Misbah Ibrahim Azaituni, àfáà wa ni wọ́n sọ̀rọ̀ yìí. Wọ́n ní fa inni ara Sheikh al-Ilori lam yakun aqalla sha'nan min ash-Shaykh Uthman ibn Fodi wa akhihi Abdillah. Àfáà wa ní àwọn òrí Sheikh Adam ipò kéré sí Usman ibn Fodi o, kò sì kéré sí ọmọ ìyá Uthman ibn Fodi tí ń ṣe Abdullah. Bàbá Sheikh Adam ò kéré sí wọn. Wàlá mina Sheikh Alimi Janta, kódà bàbá Sheikh Adam ò kéré sí bàbá Sheikh Alimi Janta. Bal lam yakun aqalla darajatan mina Sheikh Ibrahim Iyas. Bàbá Sheikh Adam ò sì kéré nípò, ipò bàbá Sheikh Adam ò kéré sí ti bàbá Sheikh Ibrahim Iyas. Bàbá Sheikh Ibrahim Iyas dá dúró láyé wọn, bàbá Sheikh Adam dá dúró láyé wọn. Tó bá yẹ kí bàbá Sheikh Ibrahim Iyas káàkiri ayé, gbogbo ayé lọ́mọ. Bàbá Sheikh Adam náà gbogbo ayé lọ́mọ. Ń padà bọ̀ wá ka àwọn kinní kan tó yẹ kí bàbá Sheikh Adam lọ kọ́kọ́ ṣe tí ò sáfà kan tó ṣe ṣáájú wọn nílẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà àti ní gbogbo ayé. Àmọ́ àpàdà ká kì í ṣe bẹ̀rù là ń lọ lónìí. Bàbá Sheikh Ibrahim Iyas ojú Sheikh Adam lọ, òun kálukú wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ni. Allahumma illa inna a'azama illa anna a'azama al-musibati. Àmọ́ tá a rí ní problem tí ó fi fa tí àwọn èèyàn fi ń fojú rí dínkù Sheikh Adam gbé àfa kan jù wọ́n lọ, òun náà ni pé hiya anna al-Iloriya kana Yorùbá biyan. Bàbá Sheikh Adam ọmọ Yorùbá ni wọ́n. Wà mudiru madrasatin, àfa lè kéwú tó dá lè kéwú lẹ̀ ni wọ́n. La Sheikh tariqa. Bàbá Sheikh Adam èyí ṣe ẹni ó gbégbá súfí tó gbé jáde tó wá láwọn mùrídìí tó ní ọyá ẹ̀yin mùrídìí mi ẹ mọ wá dáwọ́ adíá ẹ mọ gbadíá. Bàbá Sheikh Adam ò ṣe bẹ́ẹ̀. Ìtọ́ fàánù faliyogbaruyu àwọn Yorùbá àdẹ̀tàn wa tàbí àtẹ̀n àdámọ̀ wọn àtàládà wọn la ya'rifuna al-'udhamaa. Gbogbo ẹni ó bá tóbi láàrin wọn, wọn èé kà wọ́n sí, wọn èé mọ̀ wọ́n sẹ́ni ó tóbi. Wala yuqaddiruna al-ulamaa, wọn.
Wal awliyaha haqqa qadrihim fil hayati wa ba'da al-mamat. Gbogbo àwọn ẹni wọ́n bá jáfàánú ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá èé kà wọ́n sí, wọn èé fún wọn nípò wọn bó ti yẹ pé kán fún wọn nígbà táwọn àfáà yẹn bá ń bẹ láyé àtìgbà tí wọ́n bá lọ tán. Balkanu yuqarribuna ila al-agniya. Tó bá wá wo àwọn ọmọ ilẹ̀ Yorùbá yìí àtàwọn àfáà tí ń bẹ nú ẹ̀, àwọn olówó ni wọ́n mọ̀ súnmọ́. Wa ithama yanaluna minhum shub'a, nítorí kán bá fi lè rípò lọ́dọ̀ wọn àbówó. Wa rubbama qallabu lahum dhahra al-mijanni ba'da ma shabi'u. Ńgbà tó bá tún lè yá, ó tún ṣeéṣe kọjá sí pé àwọn àfáà tó rí tí wọ́n kọjú sólówó lánàá, wọ́n padà tún wá kẹ̀yìn sí wọn, wọ́n dọ̀tá wọn nígbà tí wọ́n bá ti rí tí wọ́n fẹ́ rí lára àwọn olówó tán. Fàṣẹ́kù tọ̀rí ikọ̀ ọ̀rẹ́ àwọn àfóhùn súfí tí ẹ̀ tún ṣe tinú ìlú yìí ni o, kì í ṣe ilẹ̀ Yorùbá o, torí tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá, Yorùbá ò ní kà á sí, wọn ò ní mọ iyì wọn. Ọ̀wọ́ àwọn àfóhùn súfí tí wọ́n wá láti ilẹ̀ Haúsá àbí láti ibòmíì tó yàtọ̀ sílẹ̀ Yorùbá, a'azama karamatan, ipò wọn máa ń tóbi, àpọ́nlé wọn máa ń tóbi lọ́dọ̀ Yorùbá. Wa akbaru jalalatan, ipò wọn sì máa ń tóbi min mudiri madrasatin fi qulubin nas, ju àwọn àáfàá tí wọ́n dálé kéwúlẹ̀ lọ lọ́kàn àwọn èèyàn. Wa ala hadhihi ru'ya, àmọ́ gbà tá a rí báyìí, kánel Ìlọrí bàbá wa Sheikh Adam ìta fi ìbáni Yorùbá, ntí bí wọ́n ti wà ńlẹ̀ Yorùbá yìí, ìta lè fi bàbá Sheikh Adam wé láàrin ilẹ̀ Yorùbá, láàrin ọmọ Yorùbá tọ́lọ́run dá wọn sí, mithla Musa fi bani Israel, ó dà gẹ́gẹ́ bí ànábì Musa tí ń bẹ láàrin àwọn bani Israẹla ni. Àìsù yẹ̀kú níbi tá ànábì Musa ti ń sọ pé ya qawm, ẹ̀yin ìjọ mi, lima tudunani, kí ló dé tẹ̀ ń fara ni mí, ìtọ́ jẹ́ tèmi ẹ̀ gbé e fún mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá Sheikh Adam náà rí, ìtọ́ jẹ́ tiwọn ẹ̀ gbé e fún wọn, ipò tí wọ́n wà ẹ̀sìn ń rí dínkù bàbá Sheikh Adam, ẹ̀sìn ń já wọn lọlẹ̀ fáfà kan. Bàbá Sheikh Adam tó dá dúró sáyé rẹ̀, ó dá dúró ni, kò fara ti ẹnì kankan, ó dá wà rẹ̀. Iná lọ́fà tí bàbá Sheikh Adam ò fi gbé súfí lójú, wọlé abẹ́kẹ́ mọ́ bá fi lè tìbọ̀ abẹ́ ṣéwù kan ni. Ó dá dúró fún rẹ̀, òun lẹ́yìn wá ń sọ pé bàtà ẹsẹ̀ ẹnìkan gan tún jù lọ. Ìwíkúwìí gbogbo ẹni ọba rí ẹgbẹ́ nìkan ju Sheikh Adam lọ. A sọ pé Sheikh Adam ju ẹni yìí lọ o, àmọ́ Sheikh Adam àtàwọn ẹni ipò kan náà ni wọ́n jọ wà, ẹnìkan ò jura wọn lọ́nu wọn. Wọ́n tó bá já sọ pé àfóhùn súfì kan, bóyá Sheikh Ibrahim Niasse ni, àbó lọ sọ pé àfóhùn súfì kan ó ju bàbá Sheikh Adam lọ, ọmọ àlè mọ́ríkàsì ni ẹ. Wọ́n sọ pé kí ló dé tẹ̀ ní mí la, wa qad ta'lamuna anni rasulullahi ilaykum, tẹ̀sí mọ́ kó jíṣẹ́ ni mí tọ́lọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni mí tọ́lọ́run rán sí yín. Ẹ bàbá Sheikh Adam náà, òjíṣẹ́ tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá ni bàbá Sheikh Adam. Bàbá Sheikh Adam yìí ni mujaddidu dinillah fi ardi Yorùbá, ẹni ó tún ẹ̀sìn ṣe ńlẹ̀ Yorùbá, bàbá Sheikh Adam ni. Ń bọ̀ wá bẹ́ẹ̀, ó gba àwọn kinní yẹn máa kà. Àwọn gbogbo wọ́tọ̀ máa ń sọ pé nìkan láfọ̀n sufi kan ju Sheikh Adam lọ, tọ́jọ́ ọmọ mẹ́kàsí o, ọmọ àlè mẹ́kàsí ni ọ́. Àwa sì yọkù nu ọmọ mẹ́kàsí èyí sọ ọmọ ọkọ, ọmọ àlè ni ọ́. Wassalamu alaikum fún yẹn. Ẹ bá ti wọ́n ṣàdúrà bàbá Sheikh Adam, onímọ̀ ńláńlá ni, àfa àtọ́ káàkiri ayé. Ọlọ́run dákun, kúlúkú Allahu kan.